Aláròye máa wí o.
Ó mà ṣe o, Kọmíṣánná ọlọ́pàá Wáídì Ayélára kú lójijì. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom, Waheed Adédàmọ́lá Ayélára ti kú o. Àárọ̀ Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹjọ yìí ní kọmíṣánná ọlọ́pàá náà mímí ìkẹyìn ní ọsibítù ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn ìjọba ìpínlẹ̀ Èkó, Lagos State University Teaching Hospital, LASUTH, tó wà nìkẹ́jà nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ pé àrùn jẹjẹrẹ sétọ̀sétọ̀ tó máa ń sábà bá àwọn ọkùnrin jà ló mú ọ̀gá ọlọ́pàá yìí tí wọ́n sì ti ń tọ́jú rẹ̀ látọjọ́ díẹ̀. Iṣẹ́ abẹ ni wọ́n lọ lọ́ọ́ ṣe lọ́sibítù yìí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 28, ṣùgbọ́n lẹ́yìn wákàtí díẹ̀ tó ṣe ni wọ́n lẹ́lẹ́mìí gbà á láàárọ̀ kùtù ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ oṣù kẹjọ yìí. Ọkùnrin yìí ti fìgbà kan ṣe adelé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn èyí ni wọ́n gbé e lọ sí ìpínlẹ̀ Akwa Ibom níbi tó ti rọ́pò Ọlátòyè Dúróṣinmí. Látìgbà náà ló sì ti wà nípò kọmíṣánná ọ̀hún kó tóó di pé ikú sí i lọ́wọ́ iṣẹ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́. Ọdún 1992 ló ti wọ iṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó kàwé gboyè lóríṣìíríṣìí fásitì Ìbàdàn àti Èkó gẹ́gẹ́ bíi amòfin. Ó ti ṣiṣẹ́ bíi igbákejì kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ ló ti fìgbà kan jẹ́ igbákejì kọmíṣánná ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn pàǹtí nípìnlẹ̀ Èkó. Ipò adelé ọ̀gá ọlọ́pàá ló wà nípìnlẹ̀ Èkó kí wọ́n tóó gbé e lọ sí ìpínlẹ̀ Akwa Ibom gẹ́gẹ́ bíi kọmíṣánná ọlọ́pàá kejìlélọ́gbọ̀n nípìnlẹ̀ náà. Ipò ọ̀hún ló wà tọ́lọ́jọ́ fi dé. Jọkẹ́ Amọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.